Ọ̀gbẹ́ni tàgbà yọ ọwọ́ wò nìyẹn. Máníjà mo wò ó fẹ́ gbowó tó ń fẹ́ fún mi sákàǹtì. Àjọ wa látòkè, àjọ wa ọmọ ìlú òkè ìjọ ni wa. Má jẹ́ káwọn ọmọ Èkó bá àwọn ọmọ ìlú máa fi wá sí yẹ̀yẹ́ o. Wọ́n àdẹ jó mi lẹ́nu o, má sọ̀rọ̀. Tí bá kàn sọ̀rọ̀, tí bá dákẹ́. Ìrọ̀lẹ́ àná 3,000. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ó ti di 800. Kí ló ṣe 800,000?
Kílẹ̀ kọ́lẹ̀. Mo bẹ́ẹ̀ lọ láìsí kọrin.
Láì gbogbo
Láì fi ṣẹ̀kẹ̀rẹ̀.
Ìyá rẹ̀ ò lè ná Kánú.
Àlùbáríkà.
Bàbá ìyá rẹ̀ ìwọ ọmọ mi. Ẹ wá o, gbogbo wa ni kírímínà o. Ta ló fẹ́ sọ pé òun ṣe kírímínà mi?
Orí ló mọ̀ kìíní
Tí ó lè dé tó mú mi ṣeré kò ṣe kírímínà. Kò ṣe kírímínà. Òun gbowó mi. Ìṣìmájà mi rẹ̀ ìṣọ́gbọ́n. Ó yá, ó yá, gbogbo wa ni kírímínà. Gbogbo wa ni kírímínà. Gbogbo wa ni kírímínà. Ìwọ gbogbo kírímínà. Rihanna 300 play. Láti rí àná. Ọ̀gbẹ́ni kò yóò má torí stage mi o.
Bàbá àgbàlagbà.
Àṣẹlẹ̀.
Ìjọba pátá. Tó a lè mojú rí lálẹ́.
Àṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀ jọ òfin tó bá. Mo ti kọjá oníṣẹ́ wọn ti pé ilé wà lẹ́kọ̀ọ́. Ó wà Lẹ́kí, ó wà lábàgbélé àbẹ́ ìṣòro.
Ìjọba mòwe. Tuale.
Àṣẹlẹ̀ wa mú ẹbí kú. Ọtọ́rìtì ẹ tó bá ti pé ìnáwó náà. Because wọ́n ní kò ṣàṣẹ́wó lágbo. Ultimate property. Ó lè lówó pa á.
Bàbá àgbàlagbà.
Àyà mẹ́ta.
Tuale.
Ọmọ tó ní àmọ́ ẹ̀rọ ultimate. Àdìsá.
Bẹ́ẹ̀ni. Wàhálà.
Ìlú ọba wo ni? Kò gbogbo ká kí ẹ̀rí àdáwà fún mi lọ́wọ́ kó máa tọrọ owó tiẹ̀ o.
Tuale bàbá mi sá.
Lọ sọ́dọ̀ property. Ultimate máa ṣe
Bàbá àgbàlagbà. Ìjọba olómi.
Owó kan kéré o.
Ìjọba olómi.
Ẹ mo wé la wa fẹ́ẹ́ máa mọ ó di 1.2 million.
Kí lẹ́yìn
1.2 million.
Mo rí wọn lẹ́ẹ̀kan mi.
Ọmọ òkè ìjọ ni wá o. Ìṣògbó ló ti wá Ìbàdàn bó ti wọ́n máa gbà Ìbàdàn kọjá o. O gbọ́dọ̀ kọjá ní.
Ah, Ayọ̀ wà bí ni.
Ìbàdàn kú. Wà á dé Ìbàdàn. Tó bá dé Ìbàdàn, wà á dé Gbọ̀ngàn. Sọ́ọ̀rì, àkọ́kọ́ dé Apòmù Ìkirè kankan. Tó bá sì dé bẹ̀rẹ̀, wà á dé Gbọ̀ngàn. Tó bá dé Gbọ̀ngàn, wà á tún dé ìlú àwọn ọdún ọmọ ẹ̀ wà á gbádùn ọdún kọjá.
Bàbá àgbàlagbà. Wálé.
Tó bá dé wà á tún kọ̀ lù kan.
Bàbá mi sà. Màá wá rí kí n tó lọ.
Sẹ́kọ́nà tó bá kú sẹ́kọ́nà wà lé wà á kẹ́ ẹ̀jẹ̀. Àtà ẹ̀jẹ̀ wà wọlé. Ẹ lè mọ̀ tó mi ultimate ọmọ pọ̀pọ̀ kò wá ultimate papọ̀.
Alhaji. Iléyá Cruise on live ni wọ́n jẹ́. Iléyá Cruise on live. Wàhálà ẹ̀. Lálẹ́ òní Iléyá Cruise. Ẹni tí ò kun pancake dáadáa wọ́n bá tún kùn. Ẹ́ lálẹ́ yìí. Ok, kì í ṣe pancake lélẹ̀. Pan bread lélẹ̀. Ayé náà.
Ó ti yẹ kó ṣe dáadáa ó já mọ̀.
Ẹ kò tẹ̀ sí wàhálà. Ó ti rìn náà live làwọn Iléyá Cruise. Wọ́n jẹ́ eléyìí bàbá ò nídìí orin púpọ̀, owó la nídìí járe.
Orí ẹ̀dá mi. Ultimate kò ní bàjẹ́.